Ẹ káàbọ̀. Ẹ̀kọ́ tí a máa kọ́ lénìí ni bí a ṣe máa kíni ní ọ̀sán. Ìkíni ni a ṣì ń ṣe. Afternoon in Yoruba is called ọ̀sán. Ọ̀sán. Tí a bá wá fẹ́ kíyàn ní ọ̀sán, a máa sọ pé ẹ kú ọ̀sán. Tí a bá ti wá sọ pọ̀, ó máa di ẹ káàsán. Ẹ káàsán, greeting in the afternoon. Ẹ káàsán, rántí, ọ̀sán is afternoon. Ẹ káàsán. Ẹ káàsán, greetings in the afternoon. Remember, the Almighty Ẹ again is for somebody older, of adult. So you say ẹ káàsán to somebody older than you. To your friends àbí ẹgbẹ́ ẹ, wàá sọ pé káàsán. A sọ pé káàsán. O dẹ̀ rántí, tó bá máa kí àgbàlagbà, wàá kúnlẹ̀ àbí kó dọ̀bálẹ̀. Wàá sọ pé ẹ káàsán mà lórí ìkúnlẹ̀. Wàá sọ pé ẹ káàsán sà lórí ìdọ̀bálẹ̀. Ṣé gbọ́? Ní èní a ti kọ́ ọ̀sán to mean afternoon. Ọ̀sán, afternoon. Káàsán, greeting in the afternoon to your friend. Ẹ káàsán sà, ẹ káàsán mà. Greeting in the afternoon to somebody older. Ẹ káàsán sà, ẹ káàsán mà. Ẹ má gbàgbé o láti subscribe, like and share. Ó dàbọ̀.
Ọ̀sán, afternoon. Ẹ káàsán, greeting in the afternoon.